So me and my senior security men follow, they go along that Umejogu road.
You mean local vigilante?
We have Yes. We have gate. This security gate in the around 10, 11. We lock am. Early morning, 4 o'clock, we open am. So we don't put first one. This man, particular man, Kingsley, remember, yeah, he remove it. Second one, he remove it. This is the third one. So this third one we put my village people, the whole village chairman, our chairman say we should go and
A kú déédé àkókò yìí níbi gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa wò wá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Àwọn àgbà bọ̀, wọ́n ní ọ̀rọ̀ ló kó mu kó mo rò wá. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹ̀ ní ìpínlẹ̀ Imo yẹn, ní agbègbè kan tí wọ́n pè ní Uzuaga yẹn, níjọba ìbílẹ̀ Ikeduru, níbi tí ẹnìkan tó jẹ́ ẹ̀ṣọ́ elétò ààbò tó jẹ́ ti vigilante ti buge tapẹ́ dákun ẹ gbà òun, ẹ rà òun kalẹ̀ o, nítorí wípé òun nílò ìdájọ́ òdodo. Èdè òyìnbó òun ni wọ́n fi ṣe ìfọ̀rọ̀wérọ̀ yìí lè tẹ́ ẹ máa farabalẹ̀ gbọ́ dáadáa, ṣùgbọ́n kí n kọ́kọ́ fẹnu pa ní belenja. Ohun tí wọ́n ló ṣẹlẹ̀ nísọ̀ọ́ ni wípé wọ́n ní ní agbègbè yẹn wípé wọ́n ní ọ̀nà kan tó jẹ́ agánrán, ìyẹn tá a mọ̀ sí gate, eléyìí tó la abúlé méjì kan pọ̀. Wọ́n ní ṣùgbọ́n ẹnìkan eléyìí tí wọ́n porúkọ rẹ̀ ní Kingsley yìí, bóyá àwọn àbíkẹ́ àwọn ọmọọṣẹ́ rẹ̀, wọ́n ní ni o, wọ́n ní wọ́n ti fìgbà gbogbo da agánrán náà wó, léyìí tó jẹ́ wípé wọ́n ti pè é ṣàkíyèsí pé kó wá tún agánrán náà ṣe, tó sì ní kó má bínú, òun yóò padà tún ṣe. Wọ́n lẹ́yìn ọ̀rẹyìn kò padà tún agánrán náà ṣe. Wọ́n ní nínú oṣù kẹfà ọdún 2025 tá a wà nínú rẹ̀ yìí, ní ọjọ́ kìíní oṣù kẹfà ọdún 2025, ló jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ kan ṣẹ̀ níbi tí wọ́n ti ní àwọn jàǹdùkú eléyìí tí wọ́n sì fura sí Kingsley wípé ó jẹ́ àwọn ọmọlẹ́yìn rẹ̀, pàápàá pé bóyá òun fúnra ẹ̀ gan wà nínú ibi àwọn ọkọ̀ tí wọ́n wá ṣiṣẹ́ láabi náà, níbi tí wọ́n ti ní wọ́n gbébọn ní nǹkan bí ọwọ́ aago 1 òru, wọ́n yìn ín fún ẹni tó jẹ́ ọlọ́dẹ eléyìí tó ń ṣọ́ agbègbè náà.
Ẹlòmíì òun kàn wálé ayé wá jìyà ṣáá ni. Ó lówó tó fi lè ra oúnjẹ o, kò ní jẹ oúnjẹ rẹ̀, kò ní jẹ oúnjẹ gidi sínú ayé ẹ̀. Ìwọ náà wọ ẹja kíká, ẹja dúdú, ẹja borí, edé, pọ̀nmọ́, ayé mi o, tí gbogbo ẹ̀ ẹja kíká tó dáa ìpa ńlá. Fotimaj African Foods náà ní nọ́mbà wọn ló wà nísàlẹ̀ tó ń rí yẹn. Ẹja, ẹran ewúrẹ́ wà ń bẹ̀, ìgbín, gbogbo ẹ̀ ó ṣara lóore. Dákunjọ́ jẹun sáyé ẹ̀, kì í wá ṣe kó o jẹun lásán, jẹ oúnjẹ gidi. Fotimaj ni o pè, nọ́mbà wọn wà ń bẹ̀. Fotimaj ni o pè, wọn ò bọ̀ kó ránṣẹ́. UK wọ́n wà ń bẹ̀, wọ́n wà ní Nàìjíríà ń bí náà. Ìwọ ṣáà ti pe nọ́mbà yẹn, jẹ́ kó wo, wọ́n á kó bọ́ ńlé gan. Wo ìrọ̀rùn ló bá dé, jayé orí ẹ o. Bákan náà Fotimaj shea butter wà, àwọn òrí tó jẹ́ pé tó bá fi para báyìí inú yóò máa dùn ni, wọ́n máa ní kí láṣìírí ẹwà ẹ. Fotimaj shea butter náà ni. Pè wọ́n, pè wọ́n, pè wọ́n, lu ayé rẹ̀.
Èyí tó sì ba ẹsẹ̀ rẹ̀ jẹ́. Ojú òpó YouTube ò gbà wá láàyè láti fi irú nǹkan bẹ́ẹ̀ wọ̀n, ṣùgbọ́n á fi wọ́n ní belenja, á tètè gbé kúrò. Ẹ wàá gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ náà lẹ́nu ẹni tí ọ̀rọ̀ náà ṣẹ̀ sí tí a mọ̀ sí Obiana, àti ẹni tó jẹ́ ọ̀gá Obiana tó jẹ́ ẹ̀ṣọ́ elétò ààbò vigilante náà tí wọ́n jọ ń ṣọ́ àwọn agànràndì yìí. Ọ̀rọ̀ yìí ó pọ̀, ṣùgbọ́n mo máa ṣojú òpó lẹ̀ nísìnyìí láti pé kẹ́ ẹ gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ náà látòkèdélẹ̀. Ẹ jẹ́ ká pàdé ní comment section, kí lójú ìwòye yín. Torí pé tá a bá sọ wípé kò kàn wá, kó má bàa padà kan ẹni tí ó kàn tí ó fi kàn wá lábúrò oníṣẹ́ ọ̀kan tèmi ti yín. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ tí ẹ darapọ̀ mọ́, ẹ ṣe oore kan fún wa, pín fọ́nrán yìí, ẹ comment kí lójú ìwòye yín lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ó lè nínú àánú ò ní jẹ́ kó ojú tì wá, tèmi tì yín àní kú sóko wá nǹkan jẹ láṣẹ Èdùmàrè, àní wà lé lọ́jọ́ tẹ́bi máa palẹ̀, lọ́jọ́ tẹ́bi yóò bá pọ̀ náà lè dábọ̀ níjà sí lọ́nà tọmọtọmọ bí arúgbó tata gbòǹgbòdé. Ẹ bá mi pín fọ́nrán yìí, ẹ má gbàgbé pé mo sọ pé èdè òyìnbó ni wọ́n fi ṣe ìfọ̀rọ̀wérọ̀ yìí. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́, mo mọ̀ pé olóye ni yín, ẹ ọlọ́gbọ́n sì ní pẹ̀lú. Kí lójú ìwòye yín? Ẹ jẹ́ á pàdé ní comment section.
Okay.
June 1st. So we have security, and one of the security from my village. So me and my senior security men follow, they go along that Umejogu road.
You mean local vigilante?
We have Yes. We have gate. This security gate in the around 10, 11. We lock am. Early morning, 4 o'clock, we open am. So we don't put First one, this man, particular man, Kingsley Ebubemba, yeah, he remove it. Second one, he remove it. This is the third one. So this third one we put my village people, the whole village chairman, our chairman say we should go and stay there till the thing dey strong because they put am newly. So as we did about seven in numbers. So two, me and that my brother follow go that side. We dey patrol reach that side. As we dey reach that side, I see people where they come out the gate. Kingsley security, they come out the gate. So as I flash forward, say stop there. Who they do that thing? They shoot me for leg. Okay, they shoot me for leg. So na so the thing happen.
Are you in any form of conflict? I mean, your community with the people who attacked you. Have you been in any form of conflict with them before?
No, no, no.
So since the incident happened, have you reported it to any police station for security documentation?
Yes, my village people, my chairman, the man has been arrested since almost, let's say, 1 month today. The man has arrested, but he then later bailed the man yesterday, the day before yesterday. So we are going to court on 28th. So as I talking to you now, I dey Abuja. As I talking to you now, I carry my leg just like that. As I enter flight yesterday, come this side, my leg come swell up. So I just lie down now as you come in.
So are you the one who filed the petition in court, or they are the one who filed petition against you?
It's my chairman, my village people.
Okay.
Okay, wait, my senior officer there, I want to talk to you.
Okay.
No.
Hello, good morning.
Good morning, sir.
Yeah. Well, it's today.
Your colleague has just narrated his ordeal and what happened to him. So he just told me now that you were around, and I feel you may want to corroborate what he said with regard to the attack and the gunshot on his leg.
Yeah. On that Sunday, that was on the 1st of June morning, I stopped that. I received a phone call from my vice chairman, Mr. Charles Amade, to call my men to go to the where the contractor is hanging our gate at the boundary between my village, Omalmak, and Omeshiogu, to avoid damaging the gate again. While the men were working, a Sienna car color ash drove and passed with the manager of Mr. Kingsley Ebubemba and four other occupants whom I do not know. After a while, the Sienna came out again with the same occupants heading to my village. The said Sienna passed more than five times that Sunday, being 15:48 p.m. When the work is finished, we were instructed by the vice chairman again to guide the place at night after locking other gates. By 1:59 a.m., being set Monday, I and my second agreed point waiting when others will come. But after waiting a while, they could not reach them. I believe that they may. Then I called my second, Obinna, the man they shot. He said he did not hear. As soon as he noticed it, flashing his torch and asked, "Who is that?" The next thing we heard was a firing. And then the bullet caught him on his right leg. He fell. Then the people started running. At the process, I have to call the other security men with walkie-talkie and call our vice chairman, Mr. Charles Amadi, on phone that we have been fired and Obinna received a bullet wound. So as they were running, where I saw a Sienna with the help of a street light over there, they entered the Sienna car and drove off, not knowing that they came with two cars. Already they have removed one side of the gate. So as they were running, the gate fell from the other vehicle. And the gate is still at their big forest there along the road. Obinna was rushed to hospital. And then when we came back by 5 something, I proceeded to the scene to see if I can get the empty shells of the bullets, which I recovered. I now recovered three empty shells of AK-47 Caliber of 7.62. Then AR, that's the assault rifle, two empty shells, caliber of 5.56 mm. Then two shovels, two Monday hammers, one cap, face cap, two different types of slippers. So that is how the whole thing happened.
These items that were recovered, have you presented these items to the police?
Yes, it has. The items were handed over to police as an exhibit.
Okay. And before the incident, what has been the security situation in your own community?
Yeah. Yeah.
Has it been a case of incessant robbery, incessant attack, or what have
We don't have any problem. No robbery, no this. The village decided to guide their own place. So we mounted gates, one at Eluama, one at Uzo Osh, with a neighboring village. So all the whole roads within my community, we mounted the gate. Then this one now that caused this problem, there was a gate there before. Then Kingsley bought a land somewhere around that place. Then he pushed down the gate. And when he was confronted, he promised to replace the gate. After, since 2023, he never replaced the gate. All the promises he made, he did not fulfill anyone. So we now decided to put back the gate on our own. After putting the gate, not that we just putting the wall, we not started hanging the gate. They came and destroyed it. That was the second time we overlooked it. This one now that caused this problem, everything had been hanged up. Then I'm waiting for it to dry. That Sunday, the gate was hanged. Then so we have to guide it. The night they came and pulled it off again because it was still fresh. It was released day before yesterday.
Who was released?
I mean Kingsley, the Kingsley.
Okay.
Yes, he was granted bail because, according to their lawyer, that health condition. So the case is coming up tomorrow. They are coming there to give evidence.
I learned that Obinna is now in Abuja to get further treatment.
Yes, he's in Abuja to get further treatment and also give evidence what happened.
Thank you very much. I really appreciate you for your time.
Yeah.
Okay, what is your name?
Akota Innocent.
Okay. Okay.
Yeah.
Okay. You are the senior officer to Obinna. Obinna. So how has it been? How has life been with you since that attack, that gunshot on your leg?
Okay, I have never get myself. I have never got myself. Pains too much, my body. Pains, all my body, pains.
So what are you demanding for? What are your requests now?
My request now, all the whole damages, the man must pay the whole damages. And I'm a family man, I have three kids. So, and the man will take responsible for my problem.
Thank you very much. I really appreciate you for your time. I'll still be in touch with you subsequent if I need to get any additional information.
Ẹ sáré fún mi ìṣẹ́jú kan, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́. Àlàní Nightingale, mo mọ̀ pé kì í ṣe àìmọ̀fólókò yín, ẹ̀yin tẹ́ ti máa ń wo ìkànnì wa. Àlàní Nightingale ní ọ̀rọ̀ kan láti bá yín sọ, àmọ́ ṣáájú mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ṣe pàtàkì kẹ́ subscribe báyìí sí Àlàní Nightingale, kẹ́ ẹ like wọn, kẹ́ ẹ follow wọn ní gbogbo social media handle, ní YouTube, ní Facebook, ní TikTok, Instagram, ẹ̀yẹn X àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe fún wọn gbogbo social media handle pátá. Orin wọn tí wọ́n pè ní Ajágbéegun, kí ló túmọ̀ sí Ajágbéegun? Ṣé kájágbéegun yẹn ni ó túmọ̀ sí ni àbí kí gan ni? Ẹ lọ gbọ́ orin yẹn, ó kún fọ́fọ́ torí àwọn orin ọlọ́gbọ́n, àwọn tó ti mọ Àlàní Nightingale mọ̀ ní tá à ń sọ. Ẹ lọ wò ó, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ follow, kẹ́ ẹ comment. Ẹ jẹ́ kó yé wọn pé àtòrí Bembeyeke gan lẹ̀ tí wá wò ó. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́ ohun tí Àlàní Nightingale tó ní fún yín.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming And you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about this song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa BEMBEYEKE TV. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣé rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kọ́ níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. BEMBEYEKE TV. Ẹ ṣé gan.